Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 23 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà làbọ̀ wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ ti pé àwọn ọmọ Nàìjíríà ò nífẹ̀ẹ́ sí gbígbógun ti ìwà ìjẹbánu mọ́. Àjọ United Nations ti pàṣẹ fún orílẹ̀-èdè Nàìjíríà láti fi Nnamdi Kanu sílẹ̀ kí wọ́n sì san owó gbà má bínú fún un. Àjọ INEC ti yọ orúkọ ọmọ Sani Abacha kúrò gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò gómìnà. Àwọn agbébọn ti tú ìbọn sílẹ̀ níwájú iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn ọlọ́pàá náà sì dá wọn lóhùn. Iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé àwọn akọ̀ròyìn lórí ìbanilórúkọjẹ́. Àwọn mẹ́sàn-án tún gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ikọ̀ Super Falcons ti kọ̀ láti ṣe ipò kẹta lẹ́yìn tí Zambia ti lù wọ́n. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí rẹ̀, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ láìkí òun náà, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ẹ láìkí rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má wàá gbàgbé ńkọ́ o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ lẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí àgbo yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà gan òun lẹ̀ máa já sí. Ẹ má wàá gbàgbé ńkọ́ o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làágùn mòwò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti pé àwọn ọmọ Nàìjíríà ò nífẹ̀ẹ́ sí gbígbógun ti ìwà àjẹbánu mọ́ lórílẹ̀‐èdè yìí lẹ́yìn ọdún bíi 6 tí ìjọba àpapọ̀ ti ṣe àgbékalẹ̀ fífini hàn tàbí ṣíṣe òfófó ẹnìkanni èyí tí ó bá jẹ́ olóṣèlú tí ń kówó mì lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà fórílẹ̀‐èdè yìí, ìyẹn Abubakar Malami, pẹ̀lú mínísítà fún ètò ìṣúná ìyẹn Zainab Ahmed, pẹ̀lú ẹni tí ń ṣe alága fún àjọ ICPC ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Owósànlóyè ni wọ́n ti sọ̀rọ̀ náà jáde wípé àwọn ọmọ Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́, bẹ́ẹ̀ wọn ò nífẹ̀ẹ́ sí gbígbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu. Ẹni tí í ṣe Abíọ́dún Àìkọ́mọ̀ tí ń ṣojú Malami pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni àwọn ọmọ Nàìjíríà ti ṣe sẹ́yìn ní ìgbà tí àwọn kọ́kọ́ ṣe ìdásílẹ̀ àjọ ọ̀hún. Wọ́n ní wípé àmọ́ ní báyìí ńkọ́ wípé àwọn ọmọ Nàìjíríà ò tiẹ̀ wulẹ̀ pariwo síta mọ́ tàbí ṣe òfófó mọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu náà. Ìròyìn tẹ̀síwájú wípé ẹlòmíì tí ó tún jẹ́ Aliyu Shehu tí ń ṣe ojú mínísítà fún ètò ìṣúná lórílẹ̀‐èdè yìí, òun náà wípé ṣẹ́rí ṣíṣe òfófó yìí ni ó jẹ́ wípé yóò mú fífi jíjà tàbí gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjẹbánu tètè tètè rinlẹ̀. Ó ní wípé ṣẹ́rí bí àwọn ọmọ Nàìjíríà bá tètè gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu yìí gan lórílẹ̀‐èdè Nàìjíríà yóò dìde dàgbàsókè. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ICPC òun náà tún sọ̀rọ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Owósànlóyè, ó wí pé àjọ ọ̀hún ti ṣetán báyìí o láti kojú ìjà pẹ̀lú àwọn tó jẹ́ wípé àjẹbánu gan òun ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ayé tiwọn. Ó ní wípé àwọn kò ní kọ̀ báyìí láti gbógun tì wọ́n. Ó wá tẹ̀ wájú wípé fún ìdí èyí gan ló fà á tó jẹ́ wípé ẹnikẹ́ni èyí tó bá ṣe òfófó fún àwọn tó pariwo síta tó ké gbàjarè tó wípé olóṣèlú yìí rèé tàbí ọ̀jẹ̀lú kan rèé, ó ní wípé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn yóò fi ọwọ́ òfin gbé ọ̀jẹ̀lú ọ̀hún tí àwọn kò sì ní fi orúkọ òǹtọ̀hún tó ń ṣe òfófó ọ̀hún fún àwọn síta rárá. Àjọ United Nations ti pàṣẹ fún orílẹ̀-èdè Nàìjíríà láti fi Nnamdi Kanu sílẹ̀ kí wọ́n sì san owó gbà má bínú fún un. Àjọ ìṣọ̀kan United Nations tí ikọ̀ tí ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn lórílẹ̀-èdè yìí ni wọ́n ti pàṣẹ báyìí Fún orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìtúsílẹ̀ olóyè Nnamdi Kanu tí í ṣe olórí ẹgbẹ́ IPOB tí ń jà fún ẹ̀tọ́ àti òmìnira ilẹ̀ Biafra lórílẹ̀-èdè yìí wípé kí wọ́n tú sílẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó jáde lánàá lánàá wípé kí wọ́n tú ẹni tí ń ṣe ọ̀gá àgbà àti olórí IPOB ọ̀hún sílẹ̀. Wọ́n pé àwọn lẹ́yìn tí wọ́n bá ṣe ìtúsílẹ̀ ọ̀hún tán làwọn yóò tún tanná yẹbẹyẹbẹ lórí ìyà èyí tí wọ́n fi jẹ Nnamdi Kanu ọ̀hún àti àwọn wo gan ni wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ náà. Àjọ ọ̀hún tẹ̀wájú wípé àwọn yóò ṣe àmójútó lórí ọ̀rọ̀ náà látàrí wípé àwọn mọ̀ pé ìjọba Nàìjíríà lè má tètè dá àwọn lóhùn. Wọ́n ní wípé àwọn yóò rí wípé ìjọba Nàìjíríà tètè tẹ̀lé àgbékalẹ̀ àṣẹ èyí tí àwọn ṣẹ̀ṣẹ̀ pa yìí. Ìròyìn tẹ̀síwájú wípé Nàìjíríà ló pàdé àpòpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Kenya láti gbé Nnamdi Kanu lọ́nà tí kò bá òfin mu. Àjọ ọ̀hún tún sọ wípé àgbéta ìròyìn tí àwọn fi síta yìí ni ó jẹ́ wípé ó dùn àwọn jọjọ láti ìgbà tí wọ́n ti gbé ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n kò gbé lọ sí ilé ẹjọ́ láti lè dá ẹjọ́ fún un, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni wọ́n ń fa ẹjọ́ ọ̀hún nílẹ̀ láti iye ọjọ́ yìí. Lọ́wọ́ kan náà, àwọn tí wọ́n tún jẹ́ ẹbí Nnamdi Kanu ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ti ń fi ìdùnnú wọn hàn lórí ìgbésẹ̀ tí àjọ United Nations ọ̀hún gbé kalẹ̀ wípé dandan gbọ̀n kí wọ́n tú ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún sílẹ̀ kí wọ́n sì san owó gbà má bínú fún ẹni tí ń ṣe àbúrò Nnamdi Kanu ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn wa ni ó wí pé ṣe rí inú òun dùn púpọ̀ púpọ̀ kí òun sì ń gba orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìṣèjọba Muhammadu Buhari lámọ̀ràn láti tètè rí wípé wọ́n tú ẹni tí ń ṣe ẹ̀gbọ́n òun sílẹ̀, Emmanuel Kanu ọ̀hún. Ó ní wípé òun gbà wọ́n lámọ̀ràn ni o, bẹ́ẹ̀ òun sì ń pa aláṣẹ fún wọn pẹ̀lú wípé kọrí wípé wọ́n dáhùn ohun àṣẹ ọ̀hún èyí tí àjọ náà tó pa fún wọn. Àjọ INEC ti yọ orúkọ ọmọ Abacha kúrò gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò gómìnà. Àjọ tí ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi orúkọ Sadiq Wali síta báyìí dípò ẹni tí a mọ̀ sí ọmọ Abacha síta gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò gómìnà lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Kano. Ìròyìn fi léde pé wàhálà kan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tó jẹ́ kí ẹgbẹ́ ọ̀hún pín méjì, tó jẹ́ wípé wọ́n wá padà mú ọmọ oyè bíi méjì síta. A gbọ́ wípé ọmọ oyè àkọ́kọ́ òun ni a mọ̀ sí Sadiq Wali, tí ọmọ oyè kejì sì ń jẹ́ Mohammed Sani Abacha, ìyẹn ọmọ olóògbé olórí ológun ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, ìyẹn Sani Abacha. Ìròyìn fi hàn wípé Mohammed Sani Abacha ọ̀hún ni àjọ ọ̀hún kọ́kọ́ mọ̀ orúkọ rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìyàlẹ́nu èyí tí ó ṣẹlẹ̀ ní àná, Sadiq Wali ọ̀hún ni wọ́n fi orúkọ rẹ̀ síta báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ ti kọ́kọ́ sọ fún àjọ INEC ọ̀hún láti mú orúkọ Mohammed Sani Abacha ọ̀hún gẹ́gẹ́ bí ọmọ oyè torí pé òun gan lóye ọ̀hún tọ́ sí, ṣùgbọ́n lẹ́yìn èyí ni a gbọ́ wípé àjọ INEC lánàá lánàá ni wọ́n yóò padà tí wọ́n sì yí orúkọ padà sí Wali Sadiq náà gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ òǹdùpò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Àwọn agbébọn ti tú ìbọn sílẹ̀ níwájú iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn ọlọ́pàá náà sì dìgbò lù wọ́n lọ́wọ́ kan náà. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Enugu tí wọ́n sì yìnbọn kàsàkàsà tí wọ́n sì fa akọ yọ, tí a sì gbọ́ wípé àwọn ọlọ́pàá náà àwọn náà dúró táwọn náà sì yìnbọn pẹ̀lú. Ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ tòun ti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ìyẹn Daniel Ndukwe, ni ó fi ọ̀rọ̀ náà léde wípé àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kojú àwọn agbébọn ní ìgbà tí àwọn jàǹdùkú ọ̀hún wá kojú ìjà sí àwọn ní iléeṣẹ́ àwọn lánàá. Àwọn tí ń ṣe iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún wá ní wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn kọjú ìjà síra wọn, kò sẹ́nikẹ́ni tí ẹ̀mí rẹ̀ bọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lẹ́yìn èyí, wọ́n wá ń rọ àwọn ilé ìwòsàn pẹ̀lú àwọn èèyàn gbogbo láti tètè fi orúkọ ẹnikẹ́ni èyí tí wọ́n bá rí wípé ó gbé ìbọn sára tàbí tó jẹ́ wípé ọta àbọ̀n ń bẹ lára rẹ̀ nílé ìwòsàn tàbí níbikíbi síta fún àwọn, tàbí kí wọ́n sọ fún àwọn kí àwọn lè tètè fi ọwọ́ òfin gbé irú òǹtọ̀hún bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọwọ́ òfin mú tí wọ́n sì gbé àwọn akọ̀ròyìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́. Àwọn tí ó jẹ́ àwọn ọ̀gá àgbà kan ní iléeṣẹ́ ìròyìn kan, ìyẹn ní Àbújá, tí a mọ ìwé ìròyìn ọ̀hún sí People's Gazette ní Àbújá, ni wọ́n ti fi òfin gbé báyìí lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ ọ̀hún. Àwọn ọlọ́pàá ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ṣàdédé ya wọ iléeṣẹ́ náà tí wọ́n sì gbé arákùnrin kan tí a mọ̀ sí John Adenekan, tí ń ṣe olùrànlọ́wọ́ àgbà kan fún àtúntò ìròyìn ní iléeṣẹ́ náà. Lẹ́yìn èyí, a gbọ́ wípé àwọn ọlọ́pàá ọ̀hún tún ya padà wá ní iye tí wọ́n sì tún wá kó àwọn míì, àwọn tí a mọ̀ sí Aminat Adeyemi, Grace Ọ̀kẹ́, Sami Ogbu pẹ̀lú Justina Tayataya ni. Lẹ́yìn èyí, a gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀hún ní pé níṣe ni àwọn àjọ ọlọ́pàá tí ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lọ́wọ́ àwọn lórí bí àwọn ti ṣe ń kọ ìròyìn ọ̀hún, tí àwọn sì ti ṣe ń rí oríṣiríṣi àwọn ìròyìn tó ń ta àwọn àṣírí èyí tí àwọn ń tú jáde. Ó pé kódà wọ́n ń béèrè àwọn wo gan ni wọ́n fún àwọn oníròyìn náà tí àwọn sì kọ̀ láti sọ fún wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ọ̀hún tí wàá sọ̀rọ̀ jáde báyìí tí a mọ̀ sí Joseph Adé ni ó ti wí pé ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú bí àwọn ya wọ iléeṣẹ́ ọ̀hún, ó ní irọ́ pátápátá gbòó ni. Ó ní pé níṣe ni àwọn fi ìwé pè wọ́n láti wá jẹ́jọ́ ọ̀hún, láti wá ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ náà. Ó pé bóyá àwọn ya wọ ibẹ̀, ó ní pé ọ̀rọ̀ yìí ò dùn mọ́ òun létí rárá, kódà ó dàbí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ń yà òun lẹ́nu tí òun sì ń rẹ́rìn-ín músẹ́músẹ́. Ó ní wípé ṣe rí ilé ìwé ìròyìn kò kí ń ṣe ilé jàǹdùkú, fún ìdí èyí àwọn ò ní ẹ̀tọ́ láti ya wọbẹ̀ máa kó àwọn èèyàn. Ó ní wípé níṣe ni àwọn kọ̀ pè wọ́n lásán ni láti wá dá àwọn lóhùn àwọn ọ̀rọ̀ kan. Ó tẹ̀síwájú wípé kódà àwọn yóò rí wípé àjọ ìròyìn, ìyẹn NUJ, ń tẹ̀lé àwọn lórí ọ̀rọ̀ náà. Àwọn mẹ́sàn-án tó ti gbẹ́mìí mì báyìí nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ó kéré jù èèyàn bíi mẹ́sàn-án ni wọ́n ti jóná gbẹ́mìí mì báyìí lẹ́yìn tí wọ́n ti ní ìjàmbá ọkọ̀ kan ní ibi tí a mọ̀ sí Ọmọ́tọ̀ṣọ́ ní ojúnà Ọ̀rẹ́ sí Èkó ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ FRSC, ìyẹn Síkírù Àlóńgẹ́, ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé níṣe ni ọkọ̀ Toyota Hiace kan pẹ̀lú Honda Saloon kan ni wọ́n ṣàdédé kọlu ara wọn lẹ́yìn tí táyà ìkan nínú ọkọ̀ náà ti bẹ́. Ìròyìn tẹ̀síwájú pé wọ́n ti gbé àwọn òkú àwọn tí wọ́n ti kú ọ̀hún lọ sílé ìgbókùúsí. Ọ̀gá àgbà ọ̀hún wá gba ọmọ Nàìjíríà níyànjú láti máa wa ọkọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Ikọ̀ Super Falcons ti kọ̀ láti di ipò kẹta mú lẹ́yìn tí Zambia ti lù wọ́n. Ikọ̀ Super Falcons, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí obìnrin ilẹ̀ wa lórílẹ̀‐èdè yìí, ni wọ́n ti kọ̀ báyìí láti di ipò kẹta mú lẹ́yìn tí ikọ̀ Zambia ti lù wọ́n lámì 1-0. Ààrẹ ọ̀hún ni a gbọ́ pé wáyé lánàá òde òní. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ikọ̀ Zambia ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ti wà ní ipò kẹta, torílẹ̀-èdè Nàìjíríà sì wà nípò kẹrin. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé ikọ̀ Super Falcons ọ̀hún ni wọ́n ti fa akọyọ nínú àwọn eré èyí tí wọ́n ti gbá nínú WAFCON 2023 ọ̀hún sẹ́yìn. Kò ní jù báyìí lọ nínú ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀ o, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má tún gbàgbé ńkọ́ pé lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ lẹ̀ o, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àgàn lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làágùn mọ́. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tí mo kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti pé àwọn ọmọ Nàìjíríà ò nífẹ̀ẹ́ sí gbígbógun ti ìwà àjẹbánu mọ́ lórílẹ̀‐èdè yìí. Àjọ United Nations ti pàṣẹ kí orílẹ̀‐èdè Nàìjíríà Lọ fi Nnamdi Kanu sílẹ̀ kí wọ́n sì san owó gbà má bínú fún un. Àjọ INEC ti yọ orúkọ ọmọ Abacha kúrò gẹ́gẹ́ bí òǹdùpò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kano. Àwọn agbébọn ti tú ìbọn sílẹ̀ níwájú iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn ọlọ́pàá sì dá wọn lóhùn. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọwọ́ òfin gbé àwọn akọ̀ròyìn kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́. Àwọn mẹ́sàn-án tún gbẹ̀mí mì nínú ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ikọ̀ Super Falcons ti kọ̀ láti pegedé báyìí ṣe ipò kẹta lẹ́yìn tí Zambia ti lù wọ́n. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, ire o.